Jọ́bísà yan mi tíjọ́ wa. Ẹ mọ gbogbo student wa jẹ́. Ẹ kò yọ ọmọdé sílẹ̀ rárá. Àgbàlagbà tẹ́ ti sùn. Hello, Pasuma Wonder máa ń pè yín o.
Hello, ladies and gentlemen.
Elia. Hello, ladies and one, two, three, four, five.
Hello, ladies and gentlemen.
Ọmọ mi bẹ̀bẹ̀ o. Ayé mo wá o, má ṣe mí bí mi ò ṣe fẹ́ o. Olówó làgbà láyé ohun ọmọ ṣe tó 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 àlàáfíà o.
Tótótó ẹ̀mí gígùn.
Tó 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 ẹ̀mí gígùn.
Tótótó àlàáfíà.
Tó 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 àlàáfíà o.
Tótótó ẹ̀mí gígùn.
Tó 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 ẹ̀mí gígùn.
Tótótó àlàáfíà.
Àlàáfíà o. Olúwa mi, ọwọ́ mú mi bẹ̀bẹ̀ o. Ọlọ́run mi, ọwọ́ mú mi bẹ̀bẹ̀ o. Ayé mo wá o, kò má ṣe mí bí mi ò ṣe fẹ́ o. Olówó làgbà láyé o, ọmọ ṣe tó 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 àlàáfíà o.
Tótótó ẹ̀mí gígùn.
Tó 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 ẹ̀mí gígùn.
Tótótó àlàáfíà.
Hello, ladies and gentlemen, o Paso.
Hello, ladies and gentlemen.
Hello, ladies and gentlemen.
Hello, ladies and gentlemen.
Jíbọ́lá máa ló ń pèdè ò everybody fi mú jọ. Èmi làkọrin màmá kọ́tà náà mo gbére mi lóde o. Ẹ̀dìdì ẹ̀ bá mi jó lọ́kùnrin pẹ̀lú obìnrin. Èmi lápẹ̀dé màmá pé kì í ṣe mo gbére mi lóde o. Ṣẹ́rí kò so ìsìn gan lórí kò bá kólékólé o. Hello, ladies and Pasuma o.
Hello, ladies and gentlemen.
Hello, ladies and gentlemen.
Hello, ladies and gentlemen.
Ṣé ti gbọ́ pé entertainer ló ṣeré kúnlẹ̀ kan padà ló kọrin ẹgbẹ́ classic máa fún yín. Àlùjọ tó dùn tí wá ní mélòdì Mẹ́ka ṣàníwá orin tó ní flavour baraka Pasuma Wonder ló lè kọ́ bí o sì Pasuma náà kò dẹ̀ sórí tó lò ní bọ́lá kò lè sí lyrics lórí gan fún. Hello, ladies and gentlemen, Paso.
Hello, ladies and gentlemen.
Hello, ladies and gentlemen.
Hello, ladies and gentlemen.
Hello, ladies and gentlemen, lọ́mọdé lágbà, lọ́kùnrin lóbìnrin, gbogbo yín la kí o. A tún ti balẹ̀ lórí ètò wa lónìí, Bàbá Arabaka Baraka ìdówà wùká pé Pasuma Wonder òun ló gbé wa wọlé sórí ètò lónìí. Hello, ladies and gentlemen.
Pasuma Wonder máa ń pè yín o.
Hello, ladies and gentlemen.
Hello, ladies and one, two, three, four, five.
Hello, ladies and gentlemen.
Dayọ̀ Agboola ní bàbá ó ní bàbá ó ní bàbá ó. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá ó ní bàbá ó ní bàbá ó. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Ó ń gbọ́ lẹ́bí wíyà ó. Bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Àjọta rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Rédíò TV. Ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. Dayọ̀ Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
For sound and quality production. Bàbá ló ń Studio is the best. For sound and quality production. Babalonta Studio is the best. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday sí Friday látọjọ́ ajé lọ́jọ́ Jímọ̀ ni o. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn lóyin ládùn lónú ọjà kájé bugbàjẹ́ olówó ọjà tàbí ohunkóhun ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 443 760 8578. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn olówó ọjà kájé bugbàjẹ́.
Ẹ̀hẹ́n, bó ṣe rí nìyẹn o. Ṣọwọ́yá lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Ṣọwọ́yá lẹ́tọ̀, ètò tó lóyin ládùn. Ṣọwọ́yá lẹ́tọ̀, ètò tó káàkiri gbogbo àgbálá ayé. Ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò lónìí o. Lọ́mọdé lágbà, lọ́kùnrin lóbìnrin, ẹ kú àbọ̀ àtúndé sórí ètò Ṣọwọ́nyá. Àròtọ̀ Ṣọwọ́nyá tòní, àròtọ̀ Ṣọwọ́nyá tòní, ó máa ṣá poroporo, ó máa ṣá prápra, ó máa latọ́bọ́gí, ó máa wọ miniskirt o, àló máa ta sánsán. Bẹ́ẹ̀ ni, Dayọ̀ Agboola Rédíò TV náà lẹ́wà o. Dayọ̀ Agboola Rédíò TV, ibẹ̀ náà lẹ́wà, ibẹ̀ láti ń dábí ọwẹ́, láti ń wọ̀ bí òwe ẹ. Lọ́mọdé lágbà, lọ́kùnrin lóbìnrin, ní pupa ni, ní dúdú, ní bòròró, ní chinko, gbogbo yín la kíkó akínyín káàbọ̀ sórí ètò wa lónìí. Tẹ́ ẹ bá wojú aago yín, ẹ rí i pé aago kan ti kọjá ìṣẹ́jú 14. Ká máa dálẹ̀ straight away ni, ká máa tú sílẹ̀, ká máa tú sílẹ̀. Kí n tó gbàgbé, ẹ jẹ́ n sáré sọ fún yín, lọ́jọ́ Thursday tó ń bọ̀ yìí, lọ́túnla, ọjọ́ Thursday, à ń gbé àlejò pàtàkì kan bọ̀ lórí ètò. Tí n bá sọ pé àlejò pàtàkì, ṣe rí gbà tá a ju ìwọ́ wa tá a ju sínú odò báyìí, ẹja ńlá ló gbé o. Ẹ fẹ́ mọ orúkọ àlejò náà, n ó sọ fún yín. N ò tí ì ní sọ nísìn. Ìkan lára àwọn Nollywood actor ni o, àwọn tó yẹ pé ẹ lè ṣe mọ̀pọ̀ orúkọ wọn nínú sinimá. Wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀ lórí ètò wa. Wọ́n láwọn fẹ́ wá yẹ̀ wá wò lórí Ṣọwọ́nyá. Ó máa ṣá poroporo lọ́túnla ni ọ̀túnla. Màá dárúkọ wọn láìpẹ́. À ń bọ̀.
Just because she's dancing go go, no dey mean say you go fit call her ashawo. A remix without me would have been wrong. Ashawo should have originally been my song.
Aṣáwó remix lélẹ́yìí by Flavour. Aṣáwó remix by Flavour. Mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Mo rí yín, màmá tí a Ruth Ọládé Adéjùmọ̀, ẹ mọ̀ káàbọ̀, mo rí yín. Wọ́n ní Ṣọwọ́nyá lẹ́tọ̀, ìwò ètò ní Ṣọwọ́nyá. Wọ́n ní rádọ́ bàbá Ṣọwọ́nyá, mo rí yín o. Wọ́n tún ní good afternoon, sir. Bẹ́ẹ̀ ni, mo rí yín. Queen Victoria Ayes, Queen Victoria Ayes, mo rí yín, ẹ kú àbọ̀. Ṣáwá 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 rè ash.
My baby, Kẹ́mi Kẹ́mi,
Pórópópópópópópópó, kí lóhun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ó ń lọ lójoojúmọ́ o. Ìmọ̀ ń lọ iPhone 1, iPhone 2, iPhone 3, iPhone 4, iPhone 5, iPhone 6, iPhone 7, iPhone 8, iPhone 9, iPhone 10. Ó ń lọ lójoojúmọ́ o, adẹ̀ ń dákẹ́. Princess Alice Olúwabùsáyọ̀ Ọláọ̀rẹ́, mo rẹ́yìn náà o. Ẹ kú àbọ̀ sórí ètò wa, mo rí bẹ́ẹ̀ ṣe wọlé. Princess Alice Olúwabùsáyọ̀ Ọláọ̀rẹ́, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣọwọ́ yẹn rèé o láti Dayọ̀ Agboola Radio TV. Mo ní orílẹ̀-èdè Nàìjíríà ó máa ń lọ, ó máa ń lọ. Ibì kan wà lórílẹ̀-èdè Nàìjíríà tó yẹ pé ìbọn ò gbúdọ̀ débẹ̀, weapon kankan ò gbúdọ̀ débẹ̀. Òun náà là ń pè ní ilé àwọn Senate, Senate office. Ẹ wò ó, àárọ̀ yìí ohun tó ṣẹlẹ̀ ní Nàìjíríà kọni lóminú àtomi òde. Mo lóhun tó ṣẹlẹ̀ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí ó kọni lóminú àtomi òde. Arákùtù làwọn DSS, àwọn ọlọ́pàá, àwọn sójà táwọn mask, táwọn mask, ẹ mọ̀ pólè ló wọ́n wọ mask. Àwọn ilé ìwọ mask o, wọn fẹ́ mojú ẹnikẹ́ni. Náà lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin lẹ́ni kò sẹ́ni tó lè wọlé. Kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà o? Ẹ má dá mi dúró de èmi lọ́wọ́ olówó owó kálukú wá kiri àwòbó lórílẹ̀‐èdè Nàìjíríà yìí máa dáa. Ẹ jẹ́ á tún Nàìjíríà ṣe káwa tá a wà lókè òkun ká lè padà lé. Ó mọ̀, ó mọ̀, àwọn náà dẹ́ẹ̀dẹ́ o. Ẹ dákun, ẹ má jẹ́ àgbà kan sọ orílẹ̀-èdè Nàìjíríà dojú ogun o. Tórílẹ̀-èdè Nàìjíríà bá dojú ogun, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sí wọn Zimbabwe, tó ṣẹlẹ̀ sí wọn ní Zambia, tó ṣẹlẹ̀ ní Ivory Coast, tó ṣẹlẹ̀ ní Liberia. Ogun ò rí bí iyán o, ogun ò rí bí ẹ̀kọ́ o. Gbogbo àǹfààní ibi tẹ́ ẹ̀ rí lọ, tẹ́ ẹ̀ rí lọ, tẹ́ ẹ̀ rí lọ, tógun bá ṣẹlẹ̀ kò sẹ́ni tó lè lọ mọ́ o. Ẹ jẹ́ á pé ọ̀dọ̀fínú wa, ká pe àró, ká pọ̀túnbanú wa, ká bá wọn sọ̀rọ̀. Ogun ò gbúdọ̀ ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ọ̀nà wo wá ní òṣèlú ṣẹlẹ̀? PVC yín ni o, òun ló yẹ kẹ́ ẹ fi dìbò. Ẹ má dá mi dúró, èmi ọmọ bàbá olówó. Davido rèé, ẹ má dá mi dúró, èmi ọmọ bàbá olówó. Ẹ. Ayọ̀túndé Ayọ̀dìran, pásítọ̀ kan yóò tí mo mọ̀ tó jẹ́ politician rèé o. Mọ́nà mi Ayọ̀túndé Ayọ̀dìran, ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò. Ààrẹ tẹ́ fi sórí oyè, kí ló dé táníkàndá ọlọ́pàá sí National Assembly? Mo fẹ́ kẹ́ ẹ dá mi lóhùn ìdí tí mi ṣe ní wàá mú yín Nàìjíríà ń bẹ̀ wọ́n. Ayọ̀túndé Ayọ̀dìran, pásítọ̀ politician, kí ló dé tẹ́ ẹ da, kí ló dé tẹ́ ẹ rèé da ọlọ́pàá síbẹ̀? Wọ́n ní don't worry, no war in Nigeria, kò sógun, things are getting sorted out by God's intervention, shalom. Ah, pẹ̀lú àwọn ọlọ́pàá tẹ́ ẹ dà sílẹ̀ ìgbìmọ̀ aṣòfin, ibi tí ò yẹ kíbọn ọmọ wà, tí ò yẹ kádà ó wà, tí ò yẹ kọ́bẹ̀ ó wà, ẹ wá káwọn ọlọ́pàá síbẹ̀, wọ́n wá bo nǹkan mọ́jú bí olè. Ẹ bá wa gba orílẹ̀-èdè yìí padà o, ẹ gbà padà lọ́wọ́ àwọn tẹ́ ẹ gbé fún. Ẹ jẹ́ àgbẹ̀ fáwọn ọ̀dọ́ o, ẹ jẹ́ wo táwọn ọ̀dọ́ ó ṣe. Mo sọ fún yín pé mi ò sí lẹ́gbẹ́ òṣèlú kankan o. Orílẹ̀-èdè Nàìjíríà wà lálàáfíà, wọ́n wà ní ìfẹ́ àtìrẹ́pọ̀, òun lèmi wà áfítà.
One, I'm not a politician, I'm a journalist. Ó dá o, Pastor Túndé Ayọ̀dìran, journalist, politician. Mẹ́ta lẹ́kọ́ pọ̀, ẹ̀kọ́ olùṣọ́ àgùntàn pọ̀, ẹ̀kọ́ journalist pọ̀, ẹ̀kọ́ politician pọ̀. Níbo lẹ bá Nàìjíríà dé? Àríkẹ́ report nǹkan tó ṣẹlẹ̀ ní assembly o. Àbẹ́ gbódòmì ni ẹ̀bọ́n gbódòmì. Danny Young, kí ló ní sọ sí Danny Young?
Danny Young in the building. Oríta fọ́tò, fọ́tò, bóyá náà. Pàtí ń lọ jẹ́jẹ́, ìdílé mi tún bá owó jẹ́. Ìná rẹpẹtẹ, ọmọ gbà too much money, ọmọ ṣọlẹ̀ gbọ́dọ̀ mi.
Àbí ta ló lè gbódòmì?
Pàtí ń lọ jẹ́jẹ́, ìdílé mi tún bá owó jẹ́.
Ta ló lè wégèlè fẹ́fọn? Ṣẹ́nikẹ́ni wà tó lè sáré tó bọn ni? Ẹ bá wa torílẹ̀-èdè wa ṣe o. Pásítọ̀ Túndé Ayọ̀dìran, journalist, politician, ẹ bá wa tún ṣe. Dámiláre Daniel, Dámiláre Daniel Make fúnra rẹ̀, ọmọ àchépè àchépè gògìgbògì, ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò. Ayọ̀túndé Ayọ̀dìran, wọ́n ní to get update news bros. The head of DSS has been removed by the acting president, Yemi Osinbajo, so blame the presidency less. Ọ̀dà o, ọ̀dà o, ọ̀dà. Mo ní tó bá dijọ́ Thursday lórí ètò wa yìí, lórí ètò wa tẹ́ wà yìí, gbogbo ẹ̀yin tẹ́ ti ń wọlé, ẹ máa kọ sílẹ̀. Ẹ Fúnṣọ́ Adéolú, Fúnṣọ́ Adéolú òun làlejò wa níjọ́ Thursday tó ń bọ̀ yìí, níjọ́ Àlàmísì, lórí ètò wa Ṣọ́wọ́nyá. Ẹ̀yin gbogbo béèrè tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ Fúnṣọ́ Adéolú, ẹ kọ sílẹ̀. Ó máa wà lórí ètò yìí live, live, live ni. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ lórí rédíò wa lẹ́ máa máa wò lórí àwọn pages wa bíi Samis Dayo Agboola, bíi Babalóńtà, bíi Dayo Agbo Media Diamond àti bíi Dayo Agboola Radio TV. Orí àwọn pages yẹn máa máa wò wá live ńbẹ̀. Bákan náà, a máa máa stream ẹ̀ live to YouTube. Ẹ yẹn charles lọ sí Dayo Agboola, ẹ tẹ Dayo Agboola síbẹ̀, ẹ máa rí wa. Fúnṣọ́ Adéolú làlejò wa tó ń bọ̀ o, tẹ́yìn ò bá sì gbọ́. Ẹ̀ ń tẹ́ bá ṣe ń wọlé o lẹ́gbọ́ yẹn. Bàbá wa Fúnṣọ́ Adéolú, ògbóǹtarìgì àwọn òṣèré Nollywood lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ń bọ̀ lórí ètò níjọ́ Thursday. Let's go there. Ayọ̀túndé Ayọ̀dìran, wọ́n ní presidency say they were not aware of the DSS invasion. DSS kan lọ invade fúnra rẹ̀ ni. Ọlọ́run gbà wá lórílẹ̀‐èdè wa o.
Ilẹ̀kẹ̀ tó gbayì, jáyé fọ́rìn, ẹlẹ́ni. See girls in my party, if you want some party. Ilẹ̀kẹ̀ tó gbayì, jáyé fọ́rìn, ẹlẹ́ni. Pàtí lọ jẹ́jẹ́, sókè kílẹ̀ tó bá wọ́n jẹ́. Ìdánrẹ́dẹ́ too much money, ọmọ ṣọlẹ̀ gbọ́dọ̀ mi. Pàtí lọ jẹ́jẹ́, sókè kílẹ̀ tó bá wọ́n jẹ́. Ìdánrẹ́pẹ̀tẹ̀, ọmọ gbà tó bá mi, ọmọ ṣọlẹ̀ gbọ́dọ̀ mi. Pàtí lọ jẹ́jẹ́, sókè kílẹ̀ tó bá
Gbódómì lélẹ́yìí bá Danny Young. Danny Young, gbódómì. Ẹ̀gbọ́n, ta ló lè gbódómì? Ta ló lè wégele fẹ́ kan? Ta ló lè sáré tó bọn? Nobody man, kò sẹ́ni kankan. Ẹ jẹ́ kí Daddy Sókì, Daddy Sókì, kí lẹ rí wí?
Why you dey cry? See your face.
Dànà ni Daddy Sókì pélé yìí o.
If you see my mommy, Hosanna, tell her say, Hosanna, no forget to Hosanna, no get problem, Hosanna.
If you see my mama, tell her say I dey for Baltimore. Baltimore mo wà o, nípínlẹ̀ Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Nàìjíríà da danabo ni.
Hosanna, baby, Hosanna, Hosanna, baby. Dinah fine well well, Rosa. I say she fine well well, Rosa. Hosanna, baby, Rosanna, Hosanna, baby. Dinah dey for husband house, Rosanna, for good 9 years, Rosanna. Dinah no born pikin.
Adéwálé Mi kan dandan láti UK, ẹ kú àbọ̀ sórí ètò. Ó ní Pásọ Ayọ̀túndé Ayọ̀dìran, wọ́n ti lọ invade National Assembly o. Ohun tẹ́ ẹ sọ lọ́sẹ̀ tó kọjá, ó ṣẹ o, ó ṣẹ o. Ẹ ṣe, ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ sọ fún Pásọ Ayọ̀dìran kán dá àwọn DSS wọn padà o. Pásọ politician, pásọ journalist, ẹ káàbọ̀ jàre. Bọ̀dá Adéwálé Ọlọ́lá, wọ́n ní ẹ kú iṣẹ́ o. Orí ètò Ṣọ́wọ́yá náà la wà láti Dayọ̀ Agboola Radio TV. Ẹ ṣìnà o, ẹ ṣìnà. Bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn, ẹ dúró lórí ẹ̀, stay there, ẹsẹ̀ ń pẹ́.
See my mama, Hosanna, tell her say oh, Hosanna, I dey forget you, Hosanna, I no get problem, Hosanna. You see my mama, Hosanna, tell her say oh, Hosanna, I dey for US, Hosanna, I no get problem, Hosanna. Abeg clap for Diana, Hosanna, make una clap for Diana, Hosanna. Diana don get belle, Hosanna, she don get belle. Abeg clap for Diana, Hosanna.
Dànà get belle. Wọ́n ti fojú Dànà rí nǹkan kó tó di kó get belle. Ọ̀rọ̀ Nàìjíríà dàbí ọ̀rọ̀ Dànà ni o. Ojú Nàìjíríà ti ń rí nǹkan lọ́wọ́lọ́wọ́. Ọláwálé Ògúntóyè, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé o. Ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò wa. Mo lọ́rọ̀ Nàìjíríà ń kọ mí lóminú, wọ́n kọ mí lómi òde. Ojú kan, ọjọ́ kan, àṣà kan ni o. Ọjọ́ kan, àṣà kan. Bí PDP ò ṣe tiẹ̀, APC á ṣe tiẹ̀. Kólúwa gbà wá lọ́wọ́ Nàìjíríà àbí lọ́wọ́ àwọn tó ń ṣe Nàìjíríà ṣégeṣége. Ẹ dákun, àwọn òfógun lórílẹ̀‐èdè yẹn o, àfọ́tẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Adéwálé Ọlọ́lá, wọ́n ní of course the presidency will deny our involvement, but it's obvious they are behind it. Lọ́mọ̀ bá a dáa fún yín, bọ̀dá Adéwálé. Ẹ ṣeun. Mo sọ bẹ́ẹ̀, mo ní pásítọ̀ ńgbèyàn ti di pásítọ̀ tó ń ṣe politics, tó tún jẹ́ journalist, nǹkan mẹ́ta. Ọ̀nà tó fi kówó jẹ́ Nàìjíríà náà ní Túndé wà yẹn mẹ́tẹ̀ẹ̀ta. Bí journalist ò bá gbẹ̀gún jẹ, kò ní sọ̀tàn, kò ní sọ̀dọ̀ òròyìn tó dáa. Bó bá jẹ́ pásítọ̀ náà ni àwọn náà gbàdá mẹ́wàá. Tó bá dẹ̀ jẹ́ politician, gbogbo owó aráàlú àwọn náà kó jẹ. No wonder tí kò wọ́n fi tóbi ju tèmi lọ. Hey!
Oh, Nana, why you dey cry now? You see say that thing wey you dey cry for God don give you now, your eye don dey shine, your body don dey sweet you.
Oyoyo!
Hey, baby. Hey, mama. Oroyo.
Òróyò, òróyò, òróyò.
If you see my mama, Hosanna, tell her say, Hosanna, I no forget you, Hosanna, I no get problem, Hosanna. If you see my mama, Hosanna, tell her say, Hosanna, I no forget you, Hosanna, I no get problem, Hosanna. If you see my mama.
Ọ̀rá ẹ̀, ọ̀rá ẹ̀, ẹlẹ́rùgbẹ́rù lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹlẹ́rùgbẹ́rù ẹ. Yes. Àní kẹlẹ́rù ògbẹ́rù, kẹlẹ́rù ògbẹ́rù lórílẹ̀‐èdè Nàìjíríà. Let's go there. Daddy Fresh, Daddy Fresh rèé, ó ní kẹlẹ́rù ògbẹ́rù.
Carry me, darling, no let my mother know. Carry me go corner, carry me go corner. No let my father know, 'cause he don't know.
Daddy Fresh lẹ́ ń gbọ́ yẹn, ó ní kẹlẹ́rù ògbẹ́rù, gbogbo ẹrù yàtọ̀ nílé Nàìjíríà lórí, kẹlẹ́rù ó gbé o. Àfọ́lẹ́dẹ wa kó free, àfógun lórílẹ̀‐èdè wa, àfọ́tẹ̀. N ò gbọ́ rí níròyìn orílẹ̀-èdè kan káwọn ọlọ́pàá lọ invade National Assembly. Kí ló dé? Ah. Bọ̀dá Adéwálé Ọlọ́lá, wọ́n ní Dino Melaye we say, if you talk true, you go die; if you lie, you go die. Let's kuku talk true and die. Àbí ìdodo ọ̀rọ̀ nìyẹn o látẹnu bọ̀dá Adéwálé Ọlọ́lá, bàbá 50.
Lẹ́ ń gbọ́ yẹn. Ó ní kẹ́lẹ́rù ó gbẹ́rù o. Àwọn ẹgbẹ́ méjì kan yọra wọn lẹ́nu lórílẹ̀‐èdè Nàìjíríà. Mo gbọ́ pé ẹgbẹ́ tá a ní Nàìjíríà fẹ́ wọ 100 tí ò bá jù bẹ́ẹ̀ lọ. Ó ṣe wájà àwọn méjì yìí náà ń daráyé láàmú. Àwọn pindípin, àwọn tó ń pè ní people deceiving people, àtàwọn APC, wọ́n láwọn all prodigal candidate. Ẹnìkan ló sọ bẹ́ẹ̀ ní kọ́ o, èmi ò sí lẹ́gbẹ̀ẹ́ kankan o. Ẹgbẹ́ tẹ̀mí wà DAO DAO, Dayọ̀ Agboola, owó ní kókó ẹyin ẹgbẹ́ tí mo wà ní. Gbogbo wọn fẹ́ di Oliver Twist ní o, wọ́n fẹ́ di Oliver Twist máwọn èèyàn lọ́wọ́, gbogbo ẹ̀ lọ́fẹ́ máa jẹ. Pásítọ̀ Ayọ̀túndé Ayọ̀dìran gbọ́lẹ̀ sá sí ẹ̀bọ́ta o. Adéwálé Ọlọ́lá ti dé, Adéwálé Ọlọ́lá ti dé. Pásítọ̀ Ayọ̀túndé Ayọ̀dìran, ẹ̀bọ́ta, ojú yín dà. Ẹ jọ̀wọ́, ibikíbi tí Pásítọ̀ Ayọ̀túndé Ayọ̀dìran bá wà, pásítọ̀ politician, pásítọ̀ journalist, ẹnìkan bọ́ síta o. Adéwálé Ọlọ́lá ti wà níbí láti béèrè béèrè lọ́wọ́ wọn. Hey!
I have a confession. Don't take it personal. I have a confession. So you gotta listen. I have a confession. Don't take it personal. I say I have a confession. So you gotta listen. See, I like Beyonce, but she did with Jika. I like Nicki. I am she's bigger. I like Rihanna. She dey make me dey go gaga. I like Omotola, 'cause people like her. I like Genevieve. I think that she's so sweet. And Nadia Buhari, 'cause she know the drink garri. It's not about you know. You cannot blame me though. I wanna have them all. I know it's wrong, but the truth is that I just like Oliver, Oliver, Oliver Twist. Oliver, Oliver, Oliver Twist. Oliver, Oliver, Oliver Twist. Oliver, Oliver, Oliver Twist.
Àwọn olóṣèlú wa lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti di Oliver Twist mọ́ wa lọ́wọ́. Kékeré ò tó wọn, they always want more, want more, want more. Ẹ jẹ́ káwọn ẹlòmíín náà ó gbàjọba, ẹ dákun. Àbí irú òṣèlú wo là ń ṣe tá kò bá lọ sí House of Assembly? Ìyún nìkan kọ́, wọ́n tún wá de mask mọ́jú. Kí ló dé? Kí wọ́n bá dá wọn mọ̀ kọ́ nìyẹn. Ṣé wà ṣọ́ọ̀ fáwọn DSS gan ni àbáwọn ayé assassin? Nàìjíríà, Nàìjíríà, ẹ̀ ń dé o, ẹ̀ ń dé o. Ọmọ Nàìjíríà dìde, ẹ̀jẹ̀ wà nǹkan ṣe sórílẹ̀-èdè wa. Àfẹ́ kí Nàìjíríà dàbí Liberia o, àfẹ́ Nàìjíríà bí Ivory Coast o, àfẹ́ Nàìjíríà bí Zambia náà pé, àfẹ́ Nàìjíríà tó dàbí bíi Turkey àbí tó dàbí Syria. Nàìjíríà gidi la fẹ́ o. Rẹ́bẹ̀tẹ̀, rẹ́bẹ̀tẹ̀, rẹ́bẹ̀tẹ̀.
Why you come dey shake, shake your bum? When you know say you no get, get bum bum.
Wọ́n ní kí ló dé tó ń ṣe bí ẹ tó ní nǹkan tó dẹ̀ ní ìwọ tó ní nǹkan tó ń ṣe bẹ́ẹ̀.
You must need
Hey! President country mi ń kọ́, country of Èkìtì, Fáyọ̀ṣe, I'm in pain. Dino Melaye, aláwọn èèyàn nínú òṣèlú Nàìjíríà. Àbí tí ẹ bá ráwọn èèyàn bẹ́ẹ̀ yẹn nínú òṣèlú Nàìjíríà, ẹ mọ̀ pé òṣèlú ń lọ dáadáa. Àwọn tó fẹ́ràn aráàlú, àwọn táráàlú fẹ́ràn wọn nù. Yéè, ó dójú ẹ̀. Ẹjọ́ eléyìí. I'm in pain rèé, I'm in pain, I'm in pain.
In pain nìyẹn àti Dino Jagaban. Ó sá mọ́ àwọn ọlọ́pàá lọ́wọ́, ó gorí igi lọ. I'm in pain lẹ́ ń gbọ́ yẹn, I'm in pain. Dino Jackie Chan ó sáré gòkè igi lọ, ó sá mọ́ kidnapper lọ́wọ́. Aláwọn senator lórílẹ̀‐èdè Nàìjíríà, nígbà tí odidi president Èkìtì State tó sunkún "I'm in pain." Ọ̀rọ̀ náà máa wá dẹ̀rín mọ́ wọn lọ́wọ́ láìpẹ́. Ó máa dẹ̀rín mọ́ wọn lọ́wọ́, ó máa dẹ̀rín mọ́ wọn lọ́wọ́. Ah, ó dẹ̀rín, ó dẹ̀rín. Ah. Ẹ̀rín eléyìí tún lé. O ṣé mọdé yìí, ọmọ ẹlẹ́rìn, o ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé. Àrà ń bẹ tí mo fẹ́ dá. Káráyé wọn pa kádàrá mi dà o. Àrà wà tó yẹ kọ́pọ̀lọpọ̀ èèyàn ó dá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ dákun, àwọn tó kówó wa pamọ́ tí wọn fowó ṣe ń kóhun tán pa kádàrí àwọn ọmọ ọlọ́mọdà, kí ló yẹ ká ṣe fún wọn? Gloria Shuaibu wáwú, borí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Gloria Shuaibu, ẹ mọ̀ kú orílẹ̀-èdè wa Nàìjíríà, bó o ní ṣọwọ́yá ṣọwọ́yá lẹ́tọ̀ tó ń lọ lọ́wọ́ láti Dára Agboola Radio TV. Mo ní Baltimore láfi kalẹ̀ sí o. Ẹ Babalota Jesus Studio láti beam live to the world. Ibikíbi tẹ́ ẹ bá ti ń gbọ́ wa, àrà ń bẹ tí a fẹ́ dá.
Getting high and getting down. The bills on me are not around. Hey now, that girl in red, she has it locked down. She twists, she turns, shut down. She know they breathe, no they slow down.
Gloria Shuaibu, àwọn Fendi Fashion Court nìyẹn. Wọ́n ní ẹ̀rín kéékèèkéèké, ẹ̀rín kéékèèké. Ó fi Fáyọ̀ṣe àti Dino Melaye rẹ́rìn ní o. Ńgbà tán ní wà ń pain, I'm in pain. Àmọ́ bí tájú máa ń rent kí ní náà lọ́rùn yẹn, ó lè jẹ́ ₦3 million náà fi rent kọ̀ọ̀kan bẹ́yẹn.
Statistics tá a get, ó sọ fún wa wípé owó tó ń bẹ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó times seven, ó times seven ilé ìtàn ní Amẹ́ríkà ní o. Ẹ sì ní bójú ọ̀nà Amẹ́ríkà ṣe rí. Ẹ rí náà, ẹ rí àwọn mèremère, ẹ rí àwọn building tó wà ń bẹ̀. Kí ló dé tí wọ́n lè lo àwọn owó ìkànnì tó orílẹ̀-èdè wa Nàìjíríà ṣe? Ẹ dákun. Ẹ jẹ́ àyàn aṣojú kan o, kó lọ bá wọn sọ̀rọ̀. Bóyá ká yan Adéwálé Ọlọ́lá kó lọ bá wọn sọ̀rọ̀ ní House of Assembly lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ṣá poroporo. Jesse King bá a gbórí wọlé. Jesse King rèé o, ó fi analyse ọmọge Bọ́láńlé. Let's go there. Jesse King rèé.
Baby, baby Bọ́láńlé, baby sisi alákàdá, arẹwà ìwà sẹ́wà ọmọdún, bèbè bí ọlọ́mọ.
Ẹ máa gbọ́ ẹ̀sà tó kó sọ́mọ lọ́mọ lórí.
Àdánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́, èmi gangan ní bàbá ọ̀kẹ́rẹ́, ó dàgbò pé kò tún mi wò, èbí mo dùn, mo tún rẹ́ni tún fi jọ pé mo bí mi jígí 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 jígí. Èbí mo ní kò fẹ́ mi, máa wá gbà orí lónìí fìlà, tún wá gbà pẹ́sẹ̀ lónìí bàtà. Èmi sòrú lè rè. Ó ṣàmọ̀lẹ́bù tí mo wà, gbàmígbàmí tọwọ́ tẹsẹ̀ yé o. Ọlọ́mọge, ìbàdí àrùn o, ó fi dúdú jẹ́wọ́.
Ẹ̀gbọ́n ẹ̀sà tó ń kó sọ́mọ ọlọ́mọ lórí, bọ̀dá.
Jẹ wọ́n, ó fi sẹ́ẹ̀bì jẹ wọ́n, ó fi kébè jẹ wọ́n, ó wá fi bọ́ọ̀dì jẹ wọ́n. South Africa.
Ọmọ àgbà nílẹ̀ yìí o, orékèlè wà tó wà bèbí o, Bọ́láńlé.
Bèbí yóò ti mọ mẹ́mẹ́, mo ní kó bá mi jáde kó mọ yìí, kó wá mọ yìí àwa olówó. Níbi tá a ti gbé sí ń jayé, ó dà gẹ́gẹ́ sí gbẹ́ títí pẹ̀pẹ̀ ayé làwọn jẹ lábẹ́ l'Amẹ́ríkà. Bàbá jẹun tán ní McDonald, àtúbọ̀ sí Los Angeles, jẹjà tútù, máa mú bíyà, já sí London, máa kán lùlù. Máa wẹ̀ lòlò Liverpool. Èmi mò ní kò fẹ́ mi, Pété ló lẹ́jọ́, Ọwọ́ ló láago.
wá wá gbà. wà tún wá gbà.
Ègbó pẹ̀lú ìyàlẹ̀. Ó ṣàmọ̀lẹ́bù tí mo wà. Gbàmígbàmí tọwọ́ tẹsẹ̀ yé o. Ọlọ́mọge. Ìbàdí ẹ̀rọ o. Ó fi dúdú jẹ wọ́n. Ó fi pupa jẹ wọ́n. Ó fi
Jesse King lẹ́ ń gbọ́ yìí o, Bùgá Gloria Shuaibu, wọ́n ní a ti da ara ready now. Ewu la tún fẹ́ dà o. Hey! A ti dára already, a ti dára already now. Ẹgbọ́n ẹ̀sà, ẹgbọ́n ẹ̀sà.
Ìbílẹ̀ náwà ọmọ kékeré, ọmọ dúdú, ọmọ wẹ̀wẹ́, ọmọ bọ̀bọ̀. Ọmọ kékeré, ọmọ dúdú, ọmọ wẹ̀wẹ́, ọmọ bọ̀bọ̀. Sọkùtù wọ̀wọ̀ bèbí oní bèbí, ó yá bèbí sí bèbí. Mo tún lọ dùn bí ọ̀sán òróǹbó. Ẹgbẹ́ tí bẹ́ẹ̀ ti bẹ̀rẹ̀ ẹrù, bí o ti lọ wà bí ọkọ̀ pàjẹ́rò, Honda Lincoln Navigator. Èyí tó mi wò kó ti lọ́bẹ̀ ṣapá. Mo lè ta kété bí òkété, tún lè fa gúrúgúrú bí ẹ̀ mọ́. Jùdí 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 yánà kiri ọmọdé Bọ́láńlé. Ó bá lè jù ó bá ti dalẹ̀. Sọ fún wọn nílé kó fẹ́ lọ yáná. Bá sábà lérí ẹ̀ tán. Wá wá gbà pé ṣùgbọ́n nìyàn. Àtún wá gbà pé gbàdé ló lẹ̀kan. Bèbí ìbíjì sí. Ọṣẹ́ mọ̀lẹ́bù tí mo wà. Gbàmígbàmí tọwọ́ tẹsẹ̀ yìí o. Ọlọ́mọge.
Bẹ́ẹ̀ni.
Ìgbàdí àárọ̀. Ó fi dúdú jẹ wọ́n. Ó fi pupa jẹ wọ́n. Ó fi lẹ́ẹ̀kú.
Gbogbo ẹ̀yin Bọ́láńlé tẹ́ ẹ bá wà lórí ètò, ẹ mówó orin wá o, ẹ mówó orin wá, ẹ mú donation wá. Àwọn ògbà offering, àgbà tithe, donation la pè é, àbí donation yàtọ̀ sí offering àti tithe? Káwọn èèyàn má ní bóyá wà náà ti ń gbàdá mẹ́wàá. Gbogbo Bọ́láńlé, ẹ máa bọ̀ lórí ètò, ẹ̀sánwó yín.
Rúbi jẹ́jẹ́ ọmọ bá mi nílùú ní ìbàdí. Ètò ìjó arúgbó ta kébé. Ẹgbọ́n àwọn ọmọ ẹ̀lẹ̀ wọ́n ṣe fi ìbàdí ètú. Ojú àgbo àgbo ti gbóná. Ọlọ́mọ lórí ọmọ ẹ̀. Àwọn ọmọ ẹ̀lẹ̀ yìí fẹ́ pa mí. Tún ohun tó ń tún fi ṣòkè, tó ń fi ṣòkè, tó ń tún fi ṣèbàdí. Ọmọ yìí kò ṣáni pa mí. Ẹ̀yin boys ilẹ̀ ń wò. Ẹ̀bùn wọ́n sọ wàrà sísà. Ẹ pariwo pariwo kìkì fàájì máa fẹ́lẹ́lẹ́. Jésù ràn anybody níṣẹ́. Ìgbà mélòó la ó lò láyé? Ó wà lọ́jọ́ oyè oyè bàṣẹ jẹ́. Ó jẹ́ jáwọ́ lápọ̀ tí yóò kẹ lọ gbówó mi lákàná. Ọmọ Bọ́lá lẹ́yìn tó ti yá. Ó lè máa kúrú mọ́lẹ̀ ijó. Éra ṣe mí kúrọ́kúrọ́. Ọmọ Bọ́lá lé bèbí. Bèbí làwọn sí. Ó ṣe mọ̀lẹ́bù tí mo wà. Gbàmígbàmí tọwọ́ tẹsẹ̀ yìí o. Ọlọ́mọge. Ìbàdí àárọ̀ o. Omi dúdú jẹ wọ́n. Omi pupa jẹ wọ́n. Omi lẹ́ẹ̀fù jẹ wọ́n. Omi stẹ́ẹ̀pì jẹ wọ́n. Omi gèbè jẹ wọ́n. Owó fi bọ́ọ̀dì jẹ wọ́n. Ọmọ fàyẹ́rò.
Ayé.
Ọmọ nàlí.
Èèyàn ló pè lórúkọ mọ́tò yẹn o. Ọmọ yẹn láì tóbi nìyẹn, ó tóbi ọmọ.
Àkóso ṣì.
Ẹ́.
Bèbí. Ìbàdí àárọ̀ o. Omi dúdú jẹ wọ́n. Omi pupa jẹ wọ́n. Omi lẹ́ẹ̀fù jẹ wọ́n. Omi stẹ́ẹ̀pì jẹ wọ́n. Omi gèbè jẹ wọ́n. Owó fi bọ́ọ̀dì jẹ wọ́n. Ọmọ fàyẹ́rò. Ọmọ nà Lincoln. Ọmọ nà Homa. Ọmọ Ṣìrókì. Àkóso ṣì. Bèbí. Yékébù. Ìbàdí àárọ̀ o.
Ó ṣe Bob Marley rèé, orin òmìnira, redemption song, orin ìdáǹdè, omi ìgbéra ìgbanilọ́wọ́ ẹrú. Ee, Olúwa gbà wá lọ́wọ́ àwọn amúnisìn lórílẹ̀‐èdè Nàìjíríà o. Wọn colonize wa mọ́, àwa là ń colonize ara wa.
Old pirates, yes, they rob I. Sold I to the merchant ships. Minutes after they took I from the bottomless pit. But my hand was made strong by the hand of the Almighty. We forward in this generation, triumphantly. Would you care to sing another song of freedom? Is all I ever have. Redemption songs, redemption songs.
Emancipate yourself from mental slavery.
Emancipate yourself from mental slavery. None but ourselves can free our minds. Have no fear for atomic energy, 'cause none of them can stop the time. How long shall they kill our prophets while we stand aside and look? Some say it's just
Bob Marley rèé o, ó sọ tiẹ̀ kó tó kú. Ó sọ báyìí náà, wọ́n pa ni. Ọdún 2 sẹ́yìn lọkùnrin kan sọ pé lórílẹ̀‐èdè kan tá a mọ̀ lágbàáyé náà ti rán òun kóun rè pa. Ń gbọ̀n rí pé ó ń jà fún òmìnira. Ta ló fẹ́ jàjà fún òmìnira orílẹ̀‐èdè Nàìjíríà o? Ẹ̀nàwọ́ yín kẹjẹ́ ń rí òmìnira Nàìjíríà, ta ló fẹ́ jàjà fún? Redemption song, orin òmìnira rèé.
Bàbá wa Orlando Ọwọ̀, kí lẹ̀yin rí sọ sí o? Kí lẹ̀ rí sọ sí? Kí lẹ̀ rí sọ sí? Ó tojú sú mi o, e take eye sú mi, e take eye sú mi. Orlando Ọwọ̀ rèé, bàbá Kẹnẹrí, ọmọ wọn nífọ̀n owó yé mọ́yèlá.
Ọdún ìsáde.
Ọdún ìsáde.
Tẹ́ ẹ bá gbórin yín, kí ló jọ létí yín? Ó jọ ọdún kórè tẹ́nìkan kọ àbí?
Ọdún ìsáde.
Ọ̀tọ̀ lélẹ̀ yìí, ó ṣá poroporo.
Àwa lọ sí Gálílì. Láti lọ pàdé Jésù. Jésù sára wọn. Ó dájú pé Jésù jíǹde. Ó jíǹde o.
Bàbá wa ṣílẹ̀kùn ní tájú orin eléyìí o. Bàbá wa ṣílẹ̀kùn oore fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Bàbá ṣílẹ̀kùn oore fún wa níbikíbi tá a bá wà o. Bàbá ṣílẹ̀kùn oore fún wa níbikíbi tá a bá ń lọ.
Jésù ní foríjì wá o bàbá.
Torí wọn ò mọ̀ bí ayé yìí ṣe lọ.
Gbogbo àwọn tá ń da Nàìjíríà rú, Olúwa foríjì wọ́n o. Wọn mọ báyé yìí ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bàbá foríjì wọ́n.
Jésù ní foríjì wá o bàbá.
Torí wọn ò mọ̀ bí ayé yìí ṣe lọ.
A ó ríra. A ó ríra.
A ó ríra. A ó ríra rí lọ́jọ́ àjíǹde.
A ó ríra. A ó ríra.
A ó ríra. A ó ríra rí lọ́jọ́ àjíǹde.
A ó túnra rí lọ́jọ́ àjíǹde. A ó túnra rí o. Kájíǹde kan tó dé, ojú àtúnra rí, òwe ìjàpá ni.
Jésù ní foríjì wá o bàbá.
Torí wọn ò mọ̀ bí ayé yìí ṣe lọ.
Bàbá wa Orlando ó ní k'Olúwa foríjì ẹ̀yin náà ń da orílẹ̀-èdè Nàìjíríà rú, torí pé ẹ mọ̀ bí ayé ṣe ń lọ, ẹ mọ̀ bí Nàìjíríà ṣe ń lọ.
A ó ríra.
Tẹ́ ẹ bá gbàgbé, orí ètò Ṣọ́wọ́yá náà la wà o, láti Dayo Agboola Radio TV. Ibẹ̀ láti kàn sí yín káàkiri àgbálá ayé tẹ́ bá ti ń gbọ́ wa. Ẹ̀ ń tẹ́ wà ní Germany, pẹ́rẹ́tẹ́rẹ́ tẹ̀rẹ̀pọ̀rẹ̀tà ẹ̀yà. Ẹ̀yin China ńkọ́ mi yàn mọ́mọ́mọ́ pọ̀ àlọ́pọ̀ ayọ̀ọ̀gá. Ẹ̀yin Japanese ńkọ́, àpọ́ńtà pẹ̀rẹ̀tẹ̀rẹ̀tẹ̀. Ẹ̀yin ibo tẹ wà ń bẹ̀, ebi mọ̀mọ́ pa mí ọkọ̀ tí ń gbẹ́ ẹja ọ̀kọ̀rọ̀ bàbá náà. Ẹ óre.
Jésù Jésù. Akọ Jésù Jésù. Akọ bright mi o.
Tó bá di láago 2 lọ́dọ̀ wa ń bí, ìyẹn láago 7 lórílẹ̀‐èdè Nàìjíríà, tó tún jẹ́ sí aago 7 ní London ní UK lọ́hùn-ún.
A máa mú àwọn ìkéde wa wá látọ̀dọ̀ àwọn onígbọ̀wọ́ wa. Mo ní tó bá di ní ọ̀túnla, ọjọ́ Àlàmísì, ọjọ́ Thursday, ẹ pàdé ògbóǹtarìgì òṣèré ní òṣèré Nollywood, Fúnṣọ́ Adéolú. Ẹ pàdé Mr. Fúnṣọ́ Adéolú lórí ètò wa Ṣọwọ́nyá yìí. Àwọn làlejò wa tá à ń gbé bọ̀ níjọ́ Thursday. Bẹ́ẹ̀ ni, lọ́túnla nìyẹn o, ọjọ́ Thursday, the 9th of August, lórí ètò wa. Ẹ mọ̀ pé aago 1 náà ni, láago 1 ọ̀sán níbí, aago 6 ní Nàìjíríà, aago 6 ní UK. Ẹ pàdé bàbá wa Fúnṣọ́ Adéolú, ògbóǹtarìgì òṣèré Nollywood lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ń bọ̀ lórí ètò wa live. Gbogbo àwọn ìbéèrè tí wọ́n fẹ́ béèrè, ẹ máa máa béèrè ẹ̀. Ìní ní ẹ má fi wọṣọwọ́ sí wa. Wọ́n bá ti wà lórí ètò, ẹ̀yẹn máa type ẹ̀, wọ́n á sì máa dá yín lóhùn. Mo ní lálù lálá máa lù, atukutuku aṣẹ ẹ akutuku aṣọ. Níjọ́ Thursday ni o, lórí ètò wa Ṣọwọ́nyá.
Chairman Driver Union Àkúrẹ́. Àkọ́mọdé wéèmí.
Wọ́n ní ìwà ẹ̀dá lolúwa ń wò dájọ́.
Lágò lágò ṣe.
Ìwà wo ló wà lọ́wọ́ tèmi tìrẹ? Ìwà wo ló wà lọ́wọ́ wa? Tó bá yẹ pé ìwà ẹ̀dá lolúwa ń wò dájọ́, ṣé tán bá wò wá wọ̀ mi ṣó ṣe dájọ́ fún mi? Ìwà ọwọ́ rẹ, ṣé tó bá wò ó ṣe dájọ́ fún ọ? Ìwà táwọn olórí wa ń wù lórílẹ̀‐èdè Nàìjíríà, tán bá wò ó ṣó ṣe dájọ́ fún wọn? Tán bá dájọ́ náà, irú ẹjọ́ wo náà máa dá fún ọ?
Ọkọ̀ tó yìí ó lọ́jọ́ bí ìdí. Tọ́jú ajé là ń fẹ́ ayé ṣòro. Àwàlà àwàlà. Èrò mi lọ dákúrẹ́ bá mi kárí yá mi o.
Ẹ ṣé, bàbá wa Orlando Ọwọ̀. Ẹ jẹ́ ká sáré dọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ wa. Ẹ̀yin, ẹ jẹ́ dọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ wa.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Ó ń gbọ́ lẹ́bí wíyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Àjọta rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Rédíò TV. Ní Baltimore, Maryland, Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. Agboola Rédíò TV. You can Join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh, Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is still Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday tí Friday látọjọ́ Ajé lọ́jọ́ Jímọ̀ nìyó. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn lóyin ládùn lọ́rùn ọjà kájé búbàjẹ́ olówó ọjà tàbó kóhó ẹgbẹ́ Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 443 760 8578. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn olówó ọjà kájé búgbàjẹ́.
Bó ṣe jẹ́ lẹ́gbọ́n yẹn o, bó ṣe jẹ́ lẹ́gbọ́n yẹn. Ṣọwọ́yá lẹ́tò tó lóyin ládùn. Ṣọwọ́yá lẹ́tò tá à ń ṣe láti Monday to Friday látòrí Dayo Agboola Radio TV. Aago 1 ní Maryland time ń bí, aago 6 ní Nigerian time, aago 6 ní UK time. Mo kí ẹ̀yin èèyàn wa o, ẹ̀yin tẹ̀sẹ̀ ń wọlé, mo kí yín káàbọ̀ sórí ètò. Agbára ìpele kejì láwọ̀ yìí o. Ẹ̀ẹ́dẹ́gbẹ́ wojú aago yín, ó kù bíi 26 minutes ká parí ètò yìí. Mo ní lọ́jọ́ Thursday, ẹ pàdé wa lórí ètò yìí pẹ̀lú àlejò wa, àlejò pàtàkì, àlejò pàtàkì, Fúnṣọ́ Adéolú. Ẹ̀wọ̀n Fúnṣọ́ Adéolú, ògbóǹtarìgì àwọn òṣèré orí ìtàgé ní Nàìjíríà, àwọn Nollywood artists. Yes, ẹ pàdé wa. Àwọn ìbéèrè tẹ́ bá ní fún wọn, ẹ kọ sílẹ̀, ẹ má fi ránṣẹ́ sí mi. Ẹ bá dẹ̀ wù yín, ẹ lè pè wọlé lọ́jọ́ náà tàbí kẹ́ ẹ type ẹ̀ sórí péjì ẹ, wọ́n máa dá yín lóhùn. Wọ́n máa wà ń bí live, live, live. Fúnṣọ́ Adéolú, wọ́n ń bọ̀ níjọ́ Thursday. Lọ́wọ́lọ́wọ́ báyìí, Yínká Ayéfẹ́lẹ́ ló ń kọ eléyìí, Ológo, Fresh Glory, ògo tuntun oore. Ògo tuntun là ń gbọ́ yẹn, Fresh Glory. Ẹ mọ́ tu o, àbùsí Olúwa lélẹ́yìn, ẹ mọ́ tu o, kò sẹ́ni sípà ẹ̀ka. Let's go there, Fresh Glory. Àní ẹ má tu o, ẹ má dán wò, àdìtú Olúwa lélẹ́yìí, àṣírí tó le, tó ga, tó ṣàpòròpòrò, tó ṣàpòràpòrà Elédùn.
Elédùmarè bàbá wa fún mi ní oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ tó yí gbogbo. Ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé MON náà ló ń kọrin. Dr. Ọ̀túnba Yínká Joel Ayéfẹ́lẹ́ óre. Ayé mi dá májẹ̀mú lọ́dún tuntun. Ayé mi dá májẹ̀mú, ẹlẹ́dàá, Ọlọ́run májẹ̀mú, wá gba lẹ́tà mi ká. Àtòpadà sí ọmọ ìlérí ayọ̀. Ọlọ́run májẹ̀mú wá fayé mi dá májẹ̀mú lọ́dún tuntun o. Ọlọ́run ayọ̀, jẹ́ kí ìlérí ayọ̀ jẹ́ tèmi óre.
Ọlọ́run ayọ̀ tètè wá gba lẹ́tà mi ká. Ẹlẹ́rù ni ìjọ̀gbọ́n má jẹ́ jábọ́ owó lẹ́yìn rẹ̀.
Ayé mi dá májẹ̀mú lọ́dún tuntun. Ayé mi dá májẹ̀mú, ẹlẹ́dàá mi, Ọlọ́run májẹ̀mú wá gba lẹ́tà mi ká. Ó ṣàpòrópòrò fàyè mi dá májẹ̀mú lọ́dún tuntun. Ọlọ́run májẹ̀mú wá gba lẹ́tà mi ka. Àtòfaratì wọ́n lórí ìlérí ayọ̀. Ìlérí ayọ̀ yìí wáyé fún mi lọ́dún tuntun o, kábíyèsí bàbá gọ́ọ̀dù.
Fún mi lóore ọ̀fẹ́ kí n lè yìn ọ́. Ẹja náà fún ìyọ́ lógo kí n lè yìn ọ́. Ẹyọ ojú sánmà láwùrọ̀ ẹ̀yìn láti máa fògo forúkọ rẹ̀. Ọlọ́run jọ̀wọ́ fún mi lóore ọ̀fẹ́ kí n lè yìn ọ́ sí i.
Ó jẹ́ fẹnu ẹ sọ tiẹ̀ lórí ètò Ṣọwọ́yá náà la wà o, tó ń wá sétí gbọ́ yín láti Dayọ̀ Agboola Radio TV. Everyday ní o, Monday to Friday, láago 1 Maryland time. Ẹ̀yin tẹ́ wà ní New York, aago 1 náà ni. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ wà ní Houston, Texas, aago 12 ọ̀sán ni lọ́dọ̀ yín o. Ẹ̀yin tó orílẹ̀-èdè Nàìjíríà, aago 6 ni. Ẹ̀yin ti Ghana, aago 5. Ẹ̀rí bọ́lọ̀ ṣe ń ṣiṣẹ́, ó yí táàmù fún kálukú. Ibi tí wọ́n ti sáré tó rò kó pin eré tó ṣe, ibẹ̀ lẹ́nu ti bẹ̀rẹ̀ eré tiẹ̀. Eye tí wọ́n fi ṣe bákàkà tiẹ̀, òun lẹ́nu ṣe fẹ́ bẹ̀rẹ̀ saving. Mo ní lórílẹ̀‐èdè kan báyìí, orílẹ̀-èdè kan báyìí tá a wà, ààrẹ tó kúrò ńbẹ̀ ó kúrò ní age 54, 54. Ààrẹ tó wà níbẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ó wọbẹ̀ ní age 70. Ẹ̀rí bó ṣe rí. Mo ní tẹ́ bá wo àwọn exit tó wà ní orí I-95, ẹlòmíì exit 11 ló ti máa yà, ẹjọ́ ń lọ sáré sí lọ ní o. Ẹlòmíì exit 20, ẹlòmíì exit 4, ẹlòmíì exit 1. Àjọ ní àforí olówó kọ́nà ń fàyè tèmi dá májẹ̀mú wọ́n kọ́. Arákùnrin mọ̀yà mi spíkà, kí ló dé? Mi mọ́ra mọ́ra Olúwa, ìgbàgbélébú tó kù. Bá mi mọ́ra mọ́ra Olúwa, ibi ẹ̀jẹ̀ rẹ̀ tó níye. Ó yá. Ẹ ẹ ẹ ẹ. Olúwa ń bẹ bí ìtàtijọ́, àwa láti bá bẹ bí ìtàtijọ́ o. Ayéfẹ́lẹ́ rèé, member Order of Niger, Niger, MON. Ẹ ṣé Adéwálé Ọlọ́lá, wọ́n ní well done bros, ṣé ń gbádùn mi? Mò ń gbádùn yín o. Ẹ wọ́n lè fọ́ba ológo jùlọ, ẹ kọrin ipá àti agbára rẹ̀.
Aláàbò wa ní àtẹnigbani. Ó ń gbénú ògo ẹlẹ́rù níyìn ni o. Àní kí n ṣáà máa gbàdúrà, ẹ kí n máa gbàdúrà sẹ́, kí n ṣáà máa gbàdúrà. Ó máa ṣèrànlọ́wọ́ ní ayé mi o. Gbà tí Kristi wà lọ́dọ̀ mi, ìbẹ̀rù kankan ò sí. Let's go. Arrangement rèé, ó ṣàpòrópòrò, ó ṣàpàràpàrà, ó kì í. Ayéfẹ́lẹ́, kí ló dé ẹ́? Ah. Wọ́n ní ẹ wá tọ́ wo àlùjọ eléyìí ṣe kókó. Ẹ ṣé, ẹ ṣé, Ayéfẹ́lẹ́, ẹ ṣé, ó kọjá bìkíáfù ẹ á yé wò ó ẹ. Àwọn tèmi náà fẹ́ mi o. Àwọn tèmi náà fẹ́ mi. Bó ṣe jẹ́ nìyẹn, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ̀yin tẹ́ ń fẹ́ mi, ẹ̀yin tẹ́ ń fẹ́ tó wa, ẹ̀yin tó yẹ pé ojoojúmọ́ lẹ̀ ń wá lórí ètò wa, òṣì ò ní ṣe yín o, àìsàn ò ní ṣe yín, ìyà ò ní jẹ yín o, ẹ ò ní sọkún lórí ọmọ, gbogbo yín la appreciate. Tí n bá ní máa sọ gbogbo tẹ́ ẹ ní ṣe, ilẹ̀ á kún, ilẹ̀ á gbọ́n. Ṣùgbọ́n ìpàdé wa tó bá dọ̀tún la lórí ètò yìí pẹ̀lú Fúnṣọ́ Adéolú, òṣèré ni, òṣèré ni, Nollywood artist, wọ́n ń bọ̀ lórí ètò. Fúnṣọ́ Adéolú, wọ́n wà l'Amẹ́ríkà lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n ń bọ̀ nílé agodo wa, wọ́n ń bọ̀ ní studio wa. Yes, tó bá dọ̀tún la ní Thursday, gbogbo ìbéèrè tẹ́fẹ́ bí wọ́n, ẹ get it ready. Wọ́n ń bọ̀ lórí ètò. Ẹ ṣé, ẹ ṣé, Ayéfẹ́lẹ́, ẹ ṣé, Ayéfẹ́lẹ́.
We ain't even got a track on it. I got many blessings I can brag on it. I've been through the fire, I can talk on it. And I heard it on the street that they got love for me.
For sure, Baba. Baba God, me get on my swag on. They be vibing me when the song's on. And you see the light shining when we run come.
Now you see, say we dey run the city. I don't think that I don't wanna be the same to titi. I just wanna sing a song.
Tiwa Savage eléyìí.
Oh, yeah, shake it to the dawn,
Ó ní if I have to talk, tí n bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Dr. Sidi oníkábíyèsí òun náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ee.
No be say them say, no need to like say you no know. No be say them say, my brother.
Dókítà mélòó la nínú àwọn olórin tó ń kọrin? A ní Dr. C, a ní Small Doctor, a ní Dr. Sikiru Ayinde Barrister, a ní Dr. Victor Ọláìyá, Lydia Olúkọ̀yà, mo mọ̀ rí yín bẹ́ẹ̀ ṣe wọlé. Ẹ kú àbọ̀ sórí ètò wa o. Ọ̀túnba Fẹ́mi Fádípẹ̀ Bẹ̀mọ́là Kásítà, ẹ mọ̀ káàbọ̀. Erin lọ́mọ, erin lọ́mọ, ẹ káàbọ̀ sórí ètò. Ọ̀túnba 001, Ọ̀túnba 001, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ọ̀túnba Fẹ̀mọ́là Kásítà, ee, òyìnbó olórin nìyẹn o.
Lydia Olúkọ̀yà, wọ́n ní hello, hello, ṣẹwà ó ṣàpòròpòrò, ẹ̀kú àbọ̀. Tọ́túnba Fẹ́mi Fàìmọ́ Làkàstà tí wọ́n bá ti orílẹ̀-èdè Amẹ́ríkà padà. Wọ́n ń bọ̀ nínú ètò wa, wọ́n ń bọ̀ lórí ètò wa. Mo ní lọ́túnla lọ́túnla yìí, Fúnṣọ́ Adéolú, wọ́n ń bọ̀ lórí ètò wa. Ẹ get ready. Fúnṣọ́ Adéolú, wọ́n ń bọ̀ lórí ètò wa ní Thursday.
E dey make dem dey wonder why we dey so composed. Anything we do, we dey in control. Anywhere we go, dem dey wan follow. And anything we touch, we dey turn to gold. Ó yá tó fún mi tó àdúpẹ́ fún Ọlọ́run. Ọwọ́ yín sókè, àdúpẹ́ fún Ọlọ́run. Ó yá kó mọ́lẹ̀, àdúpẹ́ fún Ọlọ́run. Yàtọ̀ tó sókè.
Tí n bá ní sọ gbogbo oore tí Ọlọ́run ṣe fún wa lórí ètò yìí, ẹ wò ó, a lè parí ẹ̀. 10 hours movie ní ó máa ní tó part 11, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, èèyàn dúpẹ́ ee. Oní dókítà mélòó la nínú àwọn olórin? Àní Dr. Sid, àní Small Doctor, àní Dr. Victor Ọláìyá, àní Dr. Sikiru Ayinde Barrister. Ee, Princess Rebecca, ẹ mọ̀ kú òde ìjẹta, mọ́mí wa, ẹ kú àbọ̀ mà, ṣàlàáfíà lẹ́wà mà. Princess Rebecca, ẹ kú àbọ̀, wọ́n ní ẹ kú iṣẹ́ o. Ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀, mórí yín. Mọ́mí wa Princess Rebecca, aya Oyègbàmí, orí yín, ẹ kú àbọ̀.
If you no get money, hide your face. You can go meet phone doctor. Ọmọ ìyá tíṣà, wọ́n ti gbá penalty lọ throwing. Ọmọ bẹ̀ta yé máa sùn, gbà ó jẹ́ yé máa sùn, bẹ̀rẹ̀ tó bóyá gbẹ́ngbẹ́rìgbẹ́rìgbẹ́, ẹgbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ́, gbẹ́ngbẹ́rìgbẹ́rìgbẹ́, ẹgbẹ̀rẹ̀gbẹ́. Ijó tí mo tó lánàá tán pariwo, èmi ní ń kọ́, ọ̀la ń kọ́, ọ̀túnla ẹ̀wẹ̀, àwa la nílùú àtòrí ẹ máa jó lọ. Ọmọ ìyá tíjà. Àwọn girls wọlé, wọ́n tún gbé water bottle wọn dání. Ó yá yé máa sùn, gbà ó jẹ́ yé máa sùn, bẹ̀rẹ̀ tó bóyá gbẹ́ngbẹ́rìgbẹ́rìgbẹ́, ẹgbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ́, gbẹ́ngbẹ́rìgbẹ́rìgbẹ́, ẹgbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ́. My belle o, my head o, orí mi my belle o, my head. I no wan dey upload throwback money mọ́. My head lójoojúmọ́, àìjẹ́ kí fresh máa wọlé. My head. Àrẹ̀mọ Kútì, Bàjọ́jà ìfẹ́ kádà. My head. Wọ́n fẹ́ rí Ramon Jago, Túndé wáyà. My head. Mọ̀ Naija, Senegal, Congo, Orange Limpopo, Zambezi. Ọmọ mẹ́ta yé máa sùn. Ọmọ alájà, Ìbàdàn, yé máa sùn. Expensive rẹ̀ kó ìwọ́yà. Gbẹ́ngbẹ́rìgbẹ́rìgbẹ́, ẹgbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ Sunday, gbẹ́ngbẹ́rìgbẹ́rìgbẹ́, ẹgbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀. Ìgbò ní kúṣí òṣì, Sádà òṣì, lọ́mọ polówó lórí Instagram tó ní Versace òṣì. Ọdún tuntun lára yìí, a ò fẹ́ ṣe òṣì. Owó tó pọ̀ létí, tó wò lọ́wọ́ mẹ́ta yé máa tún bí bọ̀dà owó pọ̀ létí, yé máa tún bí ọ̀bọ̀ rẹ̀ tó gbẹ́ngbẹ́rìgbẹ́rì.
Mo mọ̀ọ́mọ̀ jẹ́ kí bàbá ìkọrin tẹ́ni torí ọ̀pọ̀lọpọ̀ ìgbà tá a bá ń play rẹ̀, a máa ń sọ̀rọ̀ láàrin ẹ̀. Ẹ́ ó yá.
Èmi ń kọ́, ọ̀la ń kọ́, ọ̀túnla ẹ̀wẹ̀, àwa la nílùú àtòrí ẹ máa jó lọ. I say keep your money, I keep your own rẹ̀. Àwọn ọmọ bẹ̀tà Present, hide your face, calm down, alaye. No go play penalty, go throw you. You know it, you
Owó nìkan ló lè ṣe o.
Lẹ́kan Ògúns, mo rí yín o. Lẹ́kan Ògúns, mo rí bẹ́ẹ̀ ṣe wọlé, ẹ káàbọ̀ sórí ètò Ṣọwọ́ Yálẹ̀tò tó ń lọ lọ́wọ́ láti Ayọ̀gbọ́lá Rédíò TV. Ẹ kú àbọ̀.
Kí ṣàtìló, omi ló pọ̀ ọmọdé. Kí ṣàtìló,
Wáyà wáyà.
Kí ṣàtìló, wọ́n ní ọ̀la. Kí ṣàtìló, ó lè jẹ́ kọ́ máa ń báyìí. Kí ṣàtìló. Àwọn tèmi ṣaṣẹ́, wọ́n ṣaṣẹ́, wọ́n ṣaṣẹ́ lóru mọ́jú. Wọ́n ṣaṣẹ́, àwọn tèmi ṣaṣẹ́ o, wọ́n ṣaṣẹ́ láì fojú kò. Ọ̀lẹ́sùn ọ̀lẹ́ yàgò, ọ̀lẹ́sùn kò wọ́gùn, ọ̀lẹ́sùn ọ̀lẹ́ ọ̀run, ọ̀lẹ́sùn ọ̀lẹ́ ọ̀gákú. Money no dey fall from heaven, shey you know. God no go come down from heaven. Because I wanna be on top of things, I wanna be doing things, I wanna be controlling things, I wanna be enterprising. Yeah, kí n ṣàtìló, olè ló pọ̀ ọmọdé, kí n ṣàtìló. Wáyà wáyà, kí n ṣàtìló. Money ọ̀la, kí n ṣàtìló. Ó lè jẹ́ kọ́ máa ń báyìí, kí n ṣàtìló. Human being, human being, we making money differently, differently. I say human being, human being, ọjọ́ kú lọ́jọ́ sí mi. Today I'm a mo ṣiṣẹ́ mo rẹ́, thank God it's fine, àjàyè dàgbà ṣiṣẹ́. When you see me coming, make way, make way, make way. I wanna be on top of things, I wanna be doing things, I wanna be controlling things, I wanna be enterprising. Yeah. Kí n ṣàtìló, omi ló pọ̀ ọmọdé, kí n ṣàtìló.
Ṣadé Ọ̀kẹ́, mo rí bẹ́ẹ̀ ṣe wọlé o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣadé Ọ̀kẹ́, Ṣadé Òkè, èwo nínú méjèèjì? Bó jẹ́ Ọ̀kẹ́ ni àbí Òkè, mo rí yín, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣọwọ́ yá ló lọ lọ́wọ́ o. Ẹ ẹ èmi ni Jaguar.
Èmi, Bàdóṣà, èmi, èmi, Jaguar, èmi, èmi, Àbójì, èmi, èmi, Mr White, èmi.
Mo kí yín, ẹ kú àbọ̀. Tí ẹ bá wojú aago yín, a ní ìṣẹ́jú 6 sí lórí ètò yìí. Ṣe wá ní ìṣẹ́jú 6 tó kù yìí o, wọ́n mọ̀ play orin fún yín o.
Money fall on you, banana fall on you, Prada fall on you, 'cause I'm in love with you. Money fall on you, banana fall on you, paparazzi follow you, 'cause I'm in love with you. Are you done talking? Tell me, baby, are you done talking? Yeah. Are you done talking? Tell me, baby, are you done talking? Yeah. Are you done talking? Tell me, baby, are you done talking? Yeah. Are you done talking? Tell me, baby, are you done talking? Yeah. I don't wanna be.
Dàbìdó lélẹ́yìí tá ń gbọ́ yẹn, ọmọ bàbá olówó.
Yeah. I don't wanna be a
Téèyàn bá lówó tó bá sọ pé òun lówó, olówó nù.
Cristiano.
Téèyàn bá lówó tó sọ pé òun lówó, olówó náà nù. Ẹni tó bá náwó ló ń lówó. Hey! Èmi ọmọ bàbá olówó rèé.
Mr.
Ẹ má dá mi dúró, èmi ọmọ bàbá olówó.
Nintendo. Money
Ẹnu ẹni la fi kọ méje.
Banana fall on you.
Wọ́n ní àjíire ta ló fi rẹ̀ ṣépè, wọ́n ní sóríire ó lòwò ríre.
'Cause I'm in love with you.
Ìwọ tó bá pé rẹ pé ọmọ bàbá tálíkà ní ọ́ à, ẹnu ẹ̀ ló fi kó bá rẹ. Èmi ọmọ bàbá olówó, ẹ̀yin ò tiẹ̀ gbókọ̀ mi ní Adédayọ̀, Adédìayọ̀, níbi tówó wà ládé máa ń wà.
Agboola, compound of wealth, ibi tọ́lá yẹn pọ̀ sí Agboola. Bó inú wá fúnra mi wá fi owó ní kókó sí, owó ní kókó, owó ní kókó. Money can do it, only money, owó nìkan ló lè ṣe. So Tao Dayọ̀ Agboola, owó ní kókó. Ó ṣá tèrètèrè, orúkọ tó bá wù ẹ́ kó pera rẹ o. Orúkọ tẹ́mi sọ́ra mi nù, Dayọ̀ Agboola, owó ní kókó. Money follow me. Kí ló follow you? Ẹ́ gbóngbó follow you àbí kí ni? Irọ́, money follow me.
I don't wanna be a player no more. Yeah, I don't wanna be a player no more. The players call me Cristiano, Mr. Ronaldo, ọmọ Nintendo. The players call me Cristiano, Mr. Ronaldo, ọmọ Nintendo. Money fall on you, banana fall on you, brother fall on you. 'Cause I'm in love with you. Money fall on you, banana fall on you,
Oríire follow you.
'Cause I'm in love with you. If I offend you, if I offend
O ṣe má ṣe offend anybody. Owó yẹn ni kó jó follow me. Ẹyin owó yẹn ni o jó follow me. Let's go there. Ọlámídé, kí lórí wí?
I no dey post, eh. My baby give me biscuit, I want sugar. The things you do me, bójò bá rọ̀ kò ṣe wí. Bórun bá rọ̀, bórun bá rọ̀ kò ṣe sọ. Mélòó mélòó, mélòó mélòó la fẹ́ wí? Mélòó mélòó, mélòó mélòó la fẹ́ sọ? Àní mélòó mélòó, mélòó mélòó la fẹ́ wí? Mélòó mélòó, mélòó mélòó la fẹ́ sọ? Èyí fún jẹ́wọ́, èyí mélòó.
Tẹ́ ẹ bá wojú aago wa, ó kù ìṣẹ́jú 3 sí i tá a fi máa round up ètò yìí. Aago 2:30 lámẹ́tò lọ síbi kúkúndùn lónìí o. Mo ní tó bá di ọ̀túnla, ẹ má gbàgbé o. Ẹ jẹ́ ń wá lórí ètò yìí, ẹ wá pàdé olólùfẹ́ yín, ògbóǹtagìrì nínú àwọn eléré Yorùbá, nínú àwọn eléré Nàìjíríà. Bárakùnrin ṣe ń ṣeré Yorùbá ló ṣe ti English, kódà gan tó bá pè sí ti Haúsá yóò ṣe é. Ẹyin mo ti porúkọ ẹ̀ lẹ́ẹ̀kan, arákùnrin wa Fúnṣọ́ Adéolú, ẹ̀wọ̀n ń bẹ l'Amẹ́ríkà lọ́wọ́lọ́wọ́. Tó bá di ọ̀túnla, ẹ̀ńjọ́ Thursday, wọ́n ń bọ̀ wá join wa lórí ètò yìí. Ẹ láǹfààní láti béèrè àwọn ìbéèrè tẹ́ ẹ fẹ́ béèrè lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ ni o, wọ́n ń bọ̀ lórí ètò wa yìí, wọ́n ń bọ̀ lórí ètò Ṣọ́wọ́nyá láago 1 lọ́túnla. Súnbọ̀ Akitì, ọmọ wọn nílé Balógun, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé o. Chioma Ozue Bennett, mo rẹ́yìn náà bẹ́ẹ̀ ṣe ń wọlé. Mo ní ẹ ń bá bóore ọ̀fẹ́ ó bá dùà o, ẹ ń bá bómi ìṣẹ́wọ́ ó bóúnjẹ. Gbogbo yín tẹ̀sẹ̀ ń wọlé yẹn, ẹ jẹ́ ń sọ ìkéde yẹn fún yín again. Tó bá di lọ́túnla, ọ̀túnla ọlọ́túnla yìí, Thursday, lórí ètò wa, à ń gbé àlejò pàtàkì bọ̀, Fúnṣọ́ Adéolú. Fúnṣọ́ Adéolú, bàbá wa tẹ́ ẹ mọ̀ bí ẹ mowó ni. Bọ́n ṣe ń ṣeré iléèbó náà ṣeré Yorùbá, ògbóǹtarìgì inú àwọn Nollywood actor ní o. Fúnṣọ́ Adéolú, wọ́n ń bọ̀ lórí ètò tó bá dijọ́ Thursday. Ẹ pàdé wọn, ẹ di ìbéèrè yín dání. Ẹ jẹ́ máa fèyí ṣe lọ o. Ẹ mọ̀ pé mi ò lè kúrò lórí ètò láyé pé mo jójó kábíyèsí. Àsìkò ti tó kájíjó kábíyèsí, ọba tó pa wá mọ́, tó fún wa lójú tá a fi ń rí. Àjàyí Olúwaṣeun Phillips, mo rí yín o bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹ kú àbọ̀ sórí ètò wa. Àjàyí Olúwaṣeun Phillips, ẹ kú àbọ̀. Àsìkò tó láti jójó kábíyèsí, ká lè mọ palẹ̀ mọ́, ká lè fàyè lẹ́fẹ̀ẹ́ tòmí kó wọlé. Mo ní kábíyèsí òun lọ́lọ́run tó mú wa wá sórí ètò yìí. A bẹ̀rẹ̀ látago 1, àmùtí dago 2:30.
Ẹ̀rí kórè ọ̀fẹ́ Ọlọ́run ni. Ọ̀pọ̀ lájọ sùn lánàá tí wọ́n jí rí ọjọ́ òní. Ọ̀pọ̀ lájọ jí lónìí tí wọ́n dúró di àsìkò yìí. Kí wọ́n ló ṣe wá tàlẹ̀ jíjó kábíyèsí? Tẹ́nikẹ́ni bá ní kẹ́ má jíjó kábíyèsí, ẹ sọ fún pé kí ló dé, kí ló ṣẹlẹ̀? If anybody wan tell you, tell am say. Kí nìyẹn? Kí nìyẹn? Ṣé kò sí? Ṣé kò sí? Ìmílẹ̀ o, ìmílẹ̀ o, ìmílẹ̀ o, ìmílẹ̀ o. Kí nìyẹn? Kí nìyẹn? Ṣé kò sí? Ṣé kò sí? Because Olúwa bless you, ìmílẹ̀ jẹ́ kí n jíjó kábíyèsí. Kábíyèsí, ìmílẹ̀ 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 kí n jíjó kábíyèsí. Bá a ṣe ń jíjó kábíyèsí lọ́wọ́, Alájà Latifat Jùmọ̀kẹ́ Yusuf wọ́n gbórí wọlé o. Alájà onímẹ̀ríkẹ́, ẹ mà káàbọ̀. Ẹ̀ ń bomi ìṣọwọ́ bó ń jẹ o, ẹ̀ ń borí ọ̀fẹ́ bàdúrà. Ìtẹ́ báyìí náà níjó òun. Ẹ má gbàgbé, mo ní lọ́jọ́ Thursday, Fúnṣọ́ Adéolú ó ń bọ̀ lórí ètò yìí. Àwọn òṣèré Nàìjíríà tó lágbára, Fúnṣọ́ Adéolú, bó ṣe ń ṣe English ló ṣe Yorùbá, ó ń bọ̀ lórí ètò. Ẹ jẹ́ pàdé ẹ̀ láago 1 Maryland time, aago 6 Nigerian time. Ẹ nípa eré eléyìí, ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Forget your sorrow and your worry. Don't wanna see you frown. Now wetin dey hold you down?
Kí nìyẹn? Kí nìyẹn? Ṣé kò sí? Ṣé kò sí? Ìmílẹ̀ o, ìmílẹ̀ o, ìmílẹ̀ o, ìmílẹ̀ o. Kí nìyẹn? Kí nìyẹn? Ṣé kò sí? Ṣé kò sí? Because Olúwa bless you, ìmílẹ̀ jẹ́ kí n jíjó kábíyèsí. Kábíyèsí, ìmílẹ̀ kí n jíjó kábíyèsí. Àá kábíyèsí, ìmílẹ̀ kí n jíjó. Oníjó kábíyèsí náà là ń jó iṣẹ́ Ọlọ́run ọba. Ọba tó fún wa lójú tá a fi ń rí, olómà fún wa lẹ́nu tá a fi ń jẹun, tá a tún fi ń buta, tá a fi ń sọ̀rọ̀. Òun ló fún wa nímú tá a fi ń mí o, òun ló fún wa létí tá a fi ń gbọ́ràn. Ǹjẹ́ ojú tẹ́ fi ń wò mí yẹn ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Ibi tẹ́ fi ń rówó, tẹ́ fi ń ra dátà, tẹ́ fi ń ra fóònù, tẹ́ fi ń ra nẹ́tíwọ̀kì, tẹ́ fi ń ra íńtánẹ́ẹ̀tì, ee ọ̀nà bẹ̀ ò ní dí o. Ẹ wò, láyọ̀ láyọ̀ la máa bá lé wa. Ohun gbogbo tó jẹ́ rere òun ló máa máa tẹ̀lé wa. Gbogbo ojú ọ̀nà wa, ire ló máa máa jẹ́. Ibi tá a bá lọ, ire ló máa máa jẹ́. Nílé wa, ire ló máa máa jẹ́. Láyé àwọn ọmọ wa, ire ló máa jẹ́. Láyé ẹbí wa, ire ló máa jẹ́. Ẹ pàdé mi lọ́la o, láago 1, láago 1 lórí ètò yìí. Aago 1, ẹ pàdé mi. Ẹ̀yin tí Nàìjà, ẹ pàdé mi láago 6. Ẹ̀yin ará UK, Adéwálé Ọlọ́lá ńkò, ẹ pàdé mi láago 6. Ǹjẹ́ ní ìgbà náà lọ́la tá a máa pàdé? Ayéfẹ́lẹ́, dákun bá ń dá sọ̀rọ̀ yìí.
Ó máa ró, ó máa ró, ó máa ró gẹ́gẹ́dẹ́.
Kóró kókó kókó.
Ó máa ró, ó máa ró, ó máa ró.
Kóró kàmẹ́kàmẹ́. Agogo ayọ̀ mi, ó máa ró. Agogo ayọ̀ mi, ó máa ró. Kóró kàngó kàngó, kóró kàngẹ́ kàngẹ́. Kóró kàngó kàngó, kóró kàngẹ́ kàngẹ́. Níbi gbogbo tí mo bá wà, ó máa ró. Lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ó máa ró. Títí dé gbogbo Yúróòpù pátá, ó máa ró. Àti káàkiri àgbáyé,